Wọ́n ajé ní ajé akéwì mọ̀dé ni mo tún dé bí ìṣe mi ó járe ìyẹ̀rù ọmọ ọlọ́pàá máa jọ ọmọ abíṣujú ó kọ ìjàgàdàgì tí lóró tọ̀fà. Ń bọ́jọ́ orí ẹni balẹ̀ kan sí ńṣe ló yẹ káyọ̀ kájọ bá a bá gbàlù gan kò léèwọ̀ járe. Ọjọ́ ńlá lọ́jọ́ abábíni, ọjọ́ ayọ̀ ńlọ́jọ́ abákí èyí ẹni gún ewu. Ọjọ́ ńlá lọ́jọ́ òní jẹ́ ọjọ́ tá a bọ́mọ ológo Alhaji Jimoh Yusuf ẹlẹ́gbẹ́ mo ní ẹjẹ́ wa lọ dámúsòfẹ́ ní ire ẹni ire ẹni ìlàwùjọ ni ó járe wàláì kì í ṣẹ́gbẹ́ òṣìkà. Ó dáa tán kò kù síbì kan ńlẹ̀ bó o ti ń fẹ́ ni ó máa rí àṣèyí ṣàmọ́dún igba ọdún ọdún kan ní Alhaji Jimoh kó o pẹ́ láyé ojú rẹ ò ní ríbi ire lójú owó ń rí ire ni kó máa bá ọ kó o wá pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́ kó o gbó bí olúgbògbò ti dìgbò kóríjì o túnbọ̀ pẹ́ láyé o járe kó o kó larọ tá a lé o ò ní fojú sunkún aya o ò ní fojú sunkún ọmọ ìgbà rẹ títí ń dùn ní bàjẹ́ ọmọ aráyé ò wá níjàlè kan gbé wọ́ ni. Ilẹ̀ ní àwọlẹ̀ máraba ọmọ wọn ń lọ ní Àfọ̀njá ọmọ inú dùn ju yọ bó o ti ń ṣe ni o máa ṣe. Ajé akéwì ẹgbẹ́ kí ló ṣe bí ti ń ṣoore fọlọ́lá ní í ṣe fún mẹ̀kúnnù gbogbo ayé ló kó mọ́ra kì í ṣoore tiẹ̀ kó tún bojú ẹ̀yìn òun gangan lọmọ akéwùgbẹ̀rú ọmọ aṣàdúrà gbọ́rẹ́ ní Ìlọrin Àfọ̀njá ìlú tó yẹn wọn ò léegun kéwù léegun ti ń bẹ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ilẹ̀ okú ayọ̀ríkádún ọdún ayọ̀ ló sì máa ṣe ojáre ó ní kánjúkú ó ní sílẹ̀tẹ̀. Ajé akéwì ló ń kí ọ ní gbèjègbèjọ àṣèyí ṣàmọ́dún ire.